Ní òwúrọ̀ òní, ọjọ́ kẹta oṣù kejì ọdún 2024, nínú èyí tí èmi àti ẹ̀yin jẹ́ alábàápín oore ọ̀fẹ́ Ọlọ́run láti rí ìmọ́lẹ̀ òní láyọ̀ àti àlàáfíà. Bí a ti ń lọ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tòní, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ẹlẹ́dàá wa, àwa dúpẹ́ fún òwúrọ̀ kùtùkùtù ọjọ́ ire tí o mú kí ojú wa rí. A bẹ̀ ọ́ pé nínú ọ̀rọ̀ rẹ kí o mí sí wa, fi òye ọ̀rọ̀ rẹ yé wa, kí a lè jẹ́ olóòótọ́ nínú ọ̀rọ̀ náà, torí Jésù Kristi Olúwa wa. Àmín. Lówùúrọ̀ yìí, a ó máa kà nínú ìhìnrere tí a ti ọwọ́ Jòhánù kọ sílẹ̀, orí ìkarùn-ún, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkẹwàá.
Nítorí náà, àwọn Júù wí fún ọkùnrin náà tí a mú lára dá pé, ọjọ́ ìsinmi ni òní, kò tọ́ fún ọ láti gbé àkéte rẹ. Ó sì dá wọn lóhùn wípé, ẹni tí ó mú mi lára dá, òun ni ó wí fún mi pé, gbé àkéte rẹ kí o sì máa rìn. Nígbà náà ni wọ́n bi í léèrè wípé, ọkùnrin wo ni ẹni tí ó wí fún ọ pé, gbé àkéte rẹ kí o sì máa rìn? Ẹni tí a mú lára dá náà kò sì mọ ẹni tí í ṣe, nítorí Jésù ti kúrò níbẹ̀, nítorí àwọn ènìyàn púpọ̀ wà níbẹ̀. Lẹ́yìn náà ni Jésù rí i ní tẹ́ḿpìlì, ó sì wí fún un pé, wò ó, a mú ọ lára dá, má ṣe dẹ́ṣẹ̀ mọ́, kí ohun tí ó burú jù yìí lọ kí ó má bàa bá ọ. Ọkùnrin náà lọ, ó sì sọ fún àwọn Júù pé, Jésù ni ẹni tí ó mú mi lára dá. Nítorí èyí ni àwọn Júù sì ń ṣe inúnibíni sí Jésù, wọ́n ń wá ọ̀nà àti pa á, nítorí tí à ń ṣe nǹkan wọ̀nyí ní ọjọ́ ìsinmi. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Olúwa. Àwọn Júù béèrè lọ́wọ́ ọkùnrin náà tí Jésù wòsàn ìdí tí ó fi gbé àkéte rẹ̀ ní ọjọ́ ìsinmi. Èsì tí ó fún wọn ni pé ọkùnrin náà tí ó wo òun sàn ni ó sọ fún òun pé kí òun kí ó ṣe bẹ́ẹ̀. Nígbà tí àwọn Júù sì bí léèrè nípa pé ẹni tí ó wò ó sàn, kò lè dáhùn. Lẹ́yìn náà ni Jésù rí inú tẹ́ḿpìlì, ó sì fún pé kí ó má dẹ́ṣẹ̀ mọ́. Nígbà tí ọkùnrin náà wí fún àwọn Júù pé Jésù ni ẹni tí ó wo òun sàn, wọ́n fẹ́ pa Jésù torí tí ó ṣe ìwòsàn ẹnìkan ní ọjọ́ ìsinmi. Ẹ̀rí bí tá a kà yìí, ohun táwọn máa gbéyẹ̀wò wípé yẹra fún ẹ̀ṣẹ̀, yẹra fún ẹ̀ṣẹ̀. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún èmi àti ẹ̀yin, ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ ìyànjú tòní àti àwọn olùsọ ni pé kí a kóra wa pọ̀ ká yẹra fún ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Níbi tá a wò yìí, a mọ ìtàn yìí dáadáa. Nígbà tí Jésù rí ọkùnrin náà ní etí odò, ó ní kó má dẹ́ṣẹ̀ mọ́, kó má ṣe dẹ́ṣẹ̀ mọ́. Ohun tá à ń sọ ni pé kì í ṣe àìsàn tàbí ìdààmú nìkan ni ẹ̀ṣẹ̀ máa ń mú wá lóòrèkóòrè. Ẹ̀ṣẹ̀ máa ń mú un tó pọ̀ wá sínú ayé èèyàn. Ìmọ̀ràn tí Jésù fún ọkùnrin tí ó múra dá náà dàbí èyí tó fi hàn wá pé ẹ̀ṣẹ̀ ló fa àìsàn rẹ̀. Ẹ̀ṣẹ̀ ló fa àìsàn rẹ̀. Àìsàn nìkan kọ́ ni ẹ̀ṣẹ̀ máa ń mú wá, ó tún máa ń yọrí sí ikú. A rọ̀ wá lónìí wípé kí a yẹra fún ẹ̀ṣẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Àwọn kan tiẹ̀ máa ń sọ lónìí wá ní ẹ̀ṣẹ̀ kéékèèké, ẹ̀ṣẹ̀ ńláńlá. Àwọn kan ní Olúwa, ẹ̀ṣẹ̀ bàbá àti ìkọ̀kọ̀. Ǹjẹ́ a ti ẹ̀ rí ẹ̀ṣẹ̀ kan tó jẹ́ ìbàbá tàbí ìkọ̀kọ̀ níwájú Ọlọ́run bí?
Ará nínú Olúwa, ẹ̀ṣẹ̀ bábá tàbí ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ohun gbogbo kedere ló mọ́ sí Ọlọ́run.
Ọlọ́run.
À ń sọ fún wa wípé ká yẹra fún ẹ̀ṣẹ̀. Kì í ṣe àìsàn nìkan ni ẹ̀ṣẹ̀ máa ń fà. Ẹ̀ṣẹ̀ máa ń fa ikú. Ẹ jẹ́ ká ti ibi báyìí wò. Obìnrin tó lọ ní ìbálòpọ̀ pẹ̀lú ẹni tó ní àrùn ìbálòpọ̀ yóò ní àìsàn. Àìsàn lè já síkú.
Bẹ́ẹ̀ni.
Ó ṣàgbèrè, ẹ̀ṣẹ̀ ni àgbèrè jẹ́. Tí Jésù bá ní yẹra fún ẹ̀ṣẹ̀, owó olówó téèyàn nìkan jí, tán ti bẹ̀, tán ti mú, tán lù ú pa. Ẹ̀ṣẹ̀ kọ́ ló fa ikú? Ṣé àìsàn ló fà?
Ẹ̀ṣẹ̀ ni.
Ẹni tó mọ irọ́ pa, tó parọ́ títí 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 tí táṣìírí tú, tó fa kán lọ lọ sí ọ̀run ẹ̀wọ̀n gbére, tó ti bẹ̀ tó bọ́ lọ́jọ́ pàdé, ṣé kò fa kú?
Ẹ̀wọ̀n gbére.
À ń rọ̀ wá, ẹ̀yin ará nínú Olúwa, ìwọ tó ń wò mí, tó jẹ́ pé ọkùnrin ọlọ́kùnrin ló ń bá rìnrìn àjò, obìnrin olóbìnrin, Ló ń bá ṣe ìṣekúṣe pọ̀, ẹ̀ṣẹ̀ ló ń dá o. Ọtí àmupara, ẹ̀ṣẹ̀ ló ń dá o. Tó bá dé lẹ́tàn tó yọrí sí àìsàn, táwọn èèyàn rò wípé ẹnìkan ló ta lọ́fà, ẹnìkan kò ta lọ́fà o, òun fúnra ara rẹ̀ ló fa àìsàn tó sì fi dé ikú. Lónìí à ń rọ̀ wá torí títí Ọlọ́run tó dá èmi àtiwọ, tó dá wa wípé ká lè fi wà jọun, yẹra fún ẹ̀ṣẹ̀.
Síwájú sí i, ìbéèrè jáde pé ǹjẹ́ ìwọ náà wà nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀ bí? Dàbá à ń bi yín léèrè, màmá, ǹjẹ́ wà nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀? Ẹlòmíì, mo ní ọ̀rẹ́ kan nígbà kan rí, nígbà táwa níléèwé gíga, ó ní tó ń láìkí Ọlọ́run sí ni pé tí wọ́n bá ti bi òun léèrè ìbéèrè kan tó sì jẹ́ pé òun nílò irọ́, ó lẹ́sẹ̀kẹsẹ̀ nírọ́ wá sórí òun. Mo ní Ọlọ́run kọ́ ni ó ń fún ọ ní ọgbọ́n láti parọ́. Èṣù tó ń wá ẹ̀mí rẹ sí ọ̀run àpáàdì ló ń fún ẹlòmíì. Ò kì í ro irọ́ kó tó pa á.
Abínibíni.
Nǹkan burúkú la bí mọ́ yẹn. Èṣù ó ní bàbá rẹ̀. Ẹlòmíì kò sí ní tẹ́ ẹ lè ṣe, bó ti wù kẹ́ ẹ mójútó nǹkan yẹn tó, yóò pàpà jalè náà ni. Wọn Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní gbà tẹ́lẹ̀ mi wò ó wò ó wò ó tí ò mọ bí ó ṣe ṣe ẹyin, Ó tún pọn lápẹ́ mi ò lè jí ẹyin yìí jẹ, kò ṣe é jẹ ní tútù, kò ṣe é jẹ ní sísè, ó tún pọn lá.
ó tún la.
Ẹ jẹ́ ká yàgò fún ẹ̀ṣẹ̀. Kò sẹ́ni tí ó kọjá ẹ̀ṣẹ̀. Ẹlòmíì, ẹ̀ṣẹ̀ olè, ẹ̀ṣẹ̀ jìbìtì, tẹ́ bá ti tẹ́lẹ̀mí bá kó àjọjọ báyìí pé ẹjẹ́ àjọ máa dájọ́ o, wàhálà ti dé. Ẹ̀ṣẹ̀, ìwà ẹ̀ṣẹ̀, òun ló sì kó bá orílẹ̀-èdè wa níbi tá a dé dúró lónìí. Òun ló kó bá ìjọ níbi tá a dé lónìí. Òun ló fọ́ ẹbí mi ìka, òun ló fọ́ ẹgbẹ́ mi ìka, òun ló ba nǹkan mi jẹ́ lónìí. Mo rọ̀ wá bí Ọlọ́run ti ń jáde sí wa pé ká yàgò fún ẹ̀ṣẹ̀. Ojoojúmọ́ ni Sàtánì ń gbé ẹ̀ṣẹ̀ wá síwájú wa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ti di àtúnbí, ẹ jẹ́ ká yàgò fún ẹ̀ṣẹ̀, jẹ́ ká dijú sí ẹ̀ṣẹ̀. Ọlọ́run aláàánú yóò sì ràn wá lọ́wọ́. Bí a ń sọ ni pé ká ronúpìwàdà kó nú ẹ̀ṣẹ̀ lónìí. Bí Jésù sọ fún ọkùnrin yẹn, ó ní arákùnrin, má dẹ́ṣẹ̀ mọ́. Ìyẹn ni pé ẹ̀ṣẹ̀ ló sọ di ohun tó wà, ibi ipò tó wà. Ìwọ náà tó fẹ́ kúrò nínú ipò ìbànújẹ́, ipò ìdààmú lọ́nà kan àbí òmíì, yẹra fún ẹ̀ṣẹ̀, ronúpìwàdà kí o jẹ́wọ́ wọn fún Ọlọ́run ní ìsinyìí kí o lè rí ìdáríjì gbà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olórí ọ̀fẹ́, onísàmú pé nínú ẹ̀ṣẹ̀ la gbé lóyún mi, nínú ẹ̀ṣẹ̀ la gbé bí mi. Àwa ń sọ lówùúrọ̀ yìí pé a ò fẹ́ kú sínú ẹ̀ṣẹ̀. Oore ọ̀fẹ́ láti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, bàbá yọ̀ǹda fún wa.
Àmín.
Agbára láti gbé ìgbé ayé tó tako ẹ̀ṣẹ̀ lójoojúmọ́, Ọlọ́run gbé wọ̀ wá.
Àmín.
Jẹ́ ká wúlò fún ògo rẹ.
Àmín.
Ìrìn àjò òní lórúkọ Jésù jẹ́ ó máa yọ̀ bàbá wa o.
Àmín.
Kí a lè máa dúpẹ́.
Àmín.
Àti lópin ọjọ́ òní kí a lè yìn ọ́.
Àmín.
Torí Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
À ń rọ̀ wá wípé kí a máa fi fọ́nrán yìí hàn sí gbogbo àwọn èèyàn wa lọ́tùn àti lósì, kí á jẹ́ káwọn náà rí ohun tí Ọlọ́run sọ àti tí Ọlọ́run ní fún ayé wọn. Lórúkọ Jésù, bí ó ṣe ń ṣe léyìí, àti èmi àti ẹ̀yin a ó rí ìbùkún gbà lórúkọ Olúwa.
Àmín.
Àlàáfíà fún yín lónìí o.
Àmín.
Àlàáfíà fún yín.